A kú dédé àsìkò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ iléeṣẹ́ alálùbáríkà ní Gist Media Television. Lénìí, nǹkan pàtàkì la máa fẹ́ mú wá fún yín. Gbogbo wa la mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nílùú Gàngán nípa ìfẹ̀sùnkàn pé wọ́n ń jiyàn gbé, wọ́n fipá bóbìnrin olóbìnrin sùn, ìyẹn àwọn Fúlàní darandaran. Tó lénìí, ìdùnnú àtayọ̀ máa ṣẹlẹ̀ nílùú Gàngán. Ẹ yóò wá bi mí pé kí ló ṣẹlẹ̀ gan-an. Àtọmọdé àtàgbà nílùú Gàngán, gbogbo wọn fi jó sí i, wọ́n ń dunnú, wọ́n ń yọ̀. Tẹ́ bá rántí ọkùnrin kan tí wọ́n ń pè ní Iskilu, Fúlàní darandaran ni, tó jẹ́ pé ọ̀gá kan pàtàkì nínú Fúlàní, tó jẹ́ kan lára àwọn ajínigbé, tó sì ń lérí pé kò sí nǹkan kan tí wọ́n lè fòun ṣe. Pàápàá jùlọ, ó ní kò sí nǹkan kan tó lè Sunday Igboho lè fòun ṣe. Ọmọ Yorùbá mà ti fọwọ́ bà á, àwọn Yorùbá fọwọ́ bà á o. Ẹ yóò àbí pé kí ni wọ́n ṣe fún gan-an. Ṣe mọ̀ pàgbára ń bẹ ńlẹ̀ Yorùbá? Ẹ má jà ń tanra wa jẹ, nǹkan ń bẹ ńlẹ̀ Yorùbá o. Tẹ́ bá ń gbọ́ pé oyin oyin oyin, ìdùnnú oyin la máa rí o, àní rí dàkejì ẹ o. Ọmọ aráyé ò ní fún yín bá wa jà o, àní rí jà oyin o. Èmi àtẹ̀yin olólùfẹ́ wa tẹ̀ ń gbọ́ wa báyìí, àní rí jà oyin. Ṣé mọ̀ pé oyin ọ̀nà méjì ló pín sí? Oyin náà là ńlá tó ń dùn lẹ́nu wa tá à ń dunnú. Bí yẹn bá sì tún rí jà oyin lẹ́ẹ̀kejì lẹ́lẹ́ẹ̀kejì, á mọ̀ pé àṣé nǹkan ń bẹ. Èmi àtẹ̀yin tẹ̀ ń gbọ́ mi báyìí, àní rí jà oyin o, ayé ò ní dẹ oyin sí wa. Iskilu máa rí jà oyin pẹ̀lú àwọn èèyàn ẹ̀. Tefetefetefetefe ni wọ́n kẹ́rù wọn, wọ́n kúrò nílùú Gàngán. Èmi nǹkan gbàgbé màálù ẹ̀ sẹ́yìn tán fi rí fẹ́ ìfẹ́ à ń fẹ́wé eré tètètètètè. Lẹ́yìn ìgbà tọmọ Yorùbá fọwọ́ bà wọ́n, ẹ wò ó, àní ríjà ayé, a máa la oyin ni, àní rí bínú oyin o. Ẹ máa bá mi sàmì àdúrà. Lọ́sọ̀kan òru kan, oyin ló máa bo Isikilu àtàwọn èèyàn ẹ̀ tó lé wọn kàbàkàbàkàbàkàbà kúrò nílùú Gàngán o. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìdùnnú àtayọ̀ ni àwọn aráàlú Gàngán wà. Oyin ti lé wọn lọ, wọn ò lè dúró. Èmi ìgàn gbàgbé màálù ẹ̀ sẹ́yìn. Yorùbá o, ọmọ Yorùbá o, agbára pọ̀, ògùn pọ̀. Tẹ́ bá wo àwòrán tí mo fi ń hàn yín dáadáa, ẹ máa ṣàkíyèsí pé àwọn èèyàn kan dé àwọn fìlà kan sórí tó jẹ́ fìlà àwọn Fúlàní. Fìlà àwọn Fúlàní lẹ́rí táwọn àwọn tó ń lùlù yẹn, fìlà àwọn Fúlàní náà dé sórí yẹn. Ìdùnnú àtayọ̀ ni gbogbo wọn wà báyìí nílùú Gàngán. Ọmọdé ń jó, àgbà ń jó, inú wọn ń dùn, wọ́n ń jó, wọ́n ń yọ̀. Fìlà Fúlàní náà dé sórí yẹn tí wọ́n máa ń pè ní àkẹtẹ̀. Òun lẹ́rí tán dé yẹn. Ìgbà tó yín bò wọ́n, ọ̀pọ̀lọpọ̀ wọ́n gbàgbé fìlà sẹ́yìn, wọ́n ju fìlà nù, eré tètè àwọn kẹ̀ níbo. Yorùbá o, ọmọ Yorùbá wa o, ẹ kú ọgbọ́n ọnú, torí ọgbọ́n ọnú lélẹ́yìí táyì fi lọ́mọdé lọ́wọ́. Ẹ já ìṣó lókè kẹ́yìn gan fojú ara yín rí ohun tó ń ṣẹlẹ̀ gan-an.